Career yín yẹn, ẹ máa di ó yá o.
There is one thing I want to be. Oh.
There is one thing I want to be.
There is one thing I want to be. Oh.
There is one thing I want to be.
Hey, I want to be ọlọ́dẹ. Hey, I want to be ọlọ́dẹ. Hey, I want to be ọlọ́dẹ. There is one thing I want to be. Kó ló gbélé kálejò jáde kó ló gbélé.
Wo wo, kó ló gbélé sùúrù. I want to be ọlọ́dẹ. Kí ló tó fẹ́ di ọlọ́dẹ?
Daddy, mo ní ẹ̀gbọ́n kan tó ti fi 20 years ṣe ọlọ́dẹ. Ó ti kọ́ mansion, mansion gidi.
Ó kọ́ mansion?
Bẹ́ẹ̀ni.
Ló ti fẹ́ di ọlọ́dẹ?
Bẹ́ẹ̀ni, daddy.
Lọ́jọ́ kò náà.
Daddy, ẹ fún mi ládùúrà.
Àmúra ní ọdún àti jẹ̀ǹgbẹ̀ fàṣẹ sí lọ́ máa ronú sí ná 20 years kó ló gbélé. Number two náà.
There is one thing I want to be. Oh.
There is one thing I want to be.
There is one thing I want to be. Oh.
There is one thing I want to be.
Hey, I want to be a doctor.
No.
Hey, I want to be a doctor.
You will be.
Hey, I want to be a doctor.
You will be.
There is one thing I want to be. Thank you, sir.
Jọ, are you a psychiatrically, oh sorry, psychiatric doctor?
Bí báwo, daddy?
Ẹ torí o kó ewé àdórè lọ́rùn ẹ, o tún wá kó ewé dání.
Daddy, èyí lè tẹ́ rí lọ́wọ́ mi yìí.
Ẹ.
Tá a bá lo abẹ́rẹ́ tí ò bá work, a máa dọ́gbọ́n sí ni o.
Wàá dọ́gbọ́n sí.
Ah, mo lè mo dira ni, daddy.
Ó jẹ̀jẹ̀ Christian.
Yes, sir.
Òun wá chọ́ọ̀chì.
Yes, daddy.
Yóò.
Thank you, sir.
Number three.
There is.
Hey, mi fẹ́ gbé ni ẹ wá. There is something. Kó wọlé straight. Mi ò fẹ́ be something. Mi ò fẹ́ be anything. Number three kọ́kọ́ wọlé. I want to be. Let me hear you.
Hey, I want to be a meko. Hey, I want to be a meko. Hey, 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 I want to be a meko. This is the way I want to be.
Iye tọdọ ẹ ò tí ì bá dùn jù. Orí ẹ pé.
Meko.
Ó sì wà òkè. Engineering ni.
Yes.
Orí ẹ kò jẹ́ ti kàwé, so that's engineer. So engineer ní mechanical. Orí ẹ pé. Ó yá, number four.
Hey, I want to be bricklayer. Hey, I want to be a bricklayer. Hey, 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 I want to be a bricklayer. This is the one thing I want to be.
Jọ wá padà wá báyìí. Ṣé ìṣe àwọn brick block tí wọ́n ń dá fún jọ ká máa ṣe kọ́lé ọ̀kan ló ti lọ yọ ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ sẹ́yìn bẹ́ẹ̀ kan ló ti gbé block?
Bẹ́ẹ̀ ni gbà.
Orí ẹ̀ dà.
Ẹ má pa.
Àbí nonsense wọlé lè wọ́n ìtẹ́ yọ ẹ ìtẹ́ tẹ́lẹ̀ yọ ẹ, ó ti bí mi nù. Ó ti ó wá yọ, ó yọ bẹ́ẹ̀ rẹ̀ létí ẹ pé block tí ò ti pè tá ń dá fún church wọ́n máa di anything nonsense. Number five, six, seven, ẹ wọlé ẹ. Ok, wọ́n bẹ wọ́n àwọn kọ̀ wọ́n ọmọ ibo yẹn ò tí ì dé lọ́ba yẹ̀ wò.
Ọmọ Ibo.
Ìwọ lórí ẹ ti ṣe orí ẹ sì pé.
Kò sí de, sir.
Kó ìdè, very good. Ìfẹ́ kó bá mi ń bì tó mo mọ dáadáa. Àníyàn.
Above all other gods, we lay our crowns and worship you.
Orí ẹ pé jàre, general overseer.
Oh, glorious God, we praise your name.
Right on you.
We lay our crowns
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Mo ti mọ ohun tó fẹ́ dà láyé. Orí ẹ pé. Ah, ah, clipper kọ́ yìí ni.
Bẹ́ẹ̀ni sà.
Ṣebí jí yóò ló fẹ́ pásítọ̀ ló fẹ́ jẹ́?
Ẹ bẹ́ẹ̀ ni, tí bá ti kúrò ní church lọ́jọ́ Sunday.
Ok.
So ọ̀sán màá sáré ránṣọ díẹ̀, tó bá ti di alẹ́ màá lọ gẹrun. Mo ṣe gbẹ̀ mọ́ra wọn nínú wọn. Bẹ́ẹ̀ni.
Táyé wá kọ́ confused báyìí. Ok, pọ́nà kan ò wọ́jà.
Ọ̀nà kan, bẹ́ẹ̀ ni sà.
Ṣiṣẹ́.
Ó ń ṣiṣẹ́.
Ẹ̀jà. It is well, part time pastor nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn máa rí ẹ nípa ọ̀rọ̀ ti pastor. Ó yá, no, number six.
Dìde, daddy dé òun tẹ̀ yín bẹ́ẹ̀.
Ìrọ̀ àwọn tó ṣì ń ṣe dáadáa nù yín. Wo sórí wọn ewé ẹ̀ tó ń ju yẹn tómi yẹn bá fọ́ sí mi lára, màá yí ẹ́ ń gbanú bí ẹ pọ̀ ṣẹ̀mí tẹ́lẹ̀ ni. Wọ́n ti máa ṣe pẹ̀lẹ́ Dr. Ewétọ́lá. Yàdó ọ̀run ẹ̀yẹ àdó tí mò ń yẹn bí mi, yàdó yẹn kúrò. Mo ní kó yàdó yẹn kúrò. Ta ló kọ́ ọ sẹ́ni ò lè wọlé nẹ́ẹ̀sì ni?
Èmi daddy.
Níjọ kárí ayé
Ẹ má bínú, mo ti daddy.
Pẹ̀lẹ́ jàre.
Yes, sir.
Ó sọ ohun tó jẹ́ ẹnjìníà. God bless you. Ẹnjìníà orí ẹ pé.
Ṣẹ̀ṣẹ̀ ní àdádì.
Tó wà ní ẹ.
Mo fẹ́ máa wa bicycle.
Bicycle.
Àwa jẹ́ international torí mo rí pé kò sẹ́ni tó ti ṣerú ẹ̀ rí. Bicycle máa wà láti bí lọ London lọ America, so máa jẹ́ first.
Eré àbúlé fẹ́ gbà tí wàá fi gbà dé London àbí America?
Máa lo Google ni.
Google.
Bóyá tí n bá gba Kútọ́nù mọ̀ bóyá máa fast.
Wàá ráìdẹ̀ gba Kútọ́nù.
Màá ride ẹ̀.
Ṣé bàbá ẹ̀ fọwọ́ sí pé kò di báyẹn láyé ẹ̀?
Ẹ̀yin náà ní spiritual father, mo rò pé ẹ̀yin lè máa.
Bàbá ẹ̀ ni mo ń sọ, bàbá ẹ̀ tó bí ẹ̀ sáyé, ṣó fọwọ́ sí kò di bẹ́ẹ̀ láyé ẹ̀?
Èmi àtúnwò tí sọ̀rọ̀.
Bàbá ẹ̀ ò sọ bẹ́ẹ̀, kí wàá lọ fẹ́ dì fún? Kí ló fẹ́?
Mo rò pé kì í ṣe nǹkan tí wọ́n ti ṣe.
Wọ́n sọ̀rọ̀ wọ́n máa bọ̀ báyìí wọ́n ti ó yá Délé ń dà, ọmọ mi gan ń kọ́, ta ló kọ́ Délé ń kọ́? Ah, jẹ́wọ́ ta ló. Mo yìn Olúwa lógo Jèhófà. Mo yìn Olúwa lógo Jèhófà. Ẹ ṣé. Bọ̀dà Délé wòlíì àgbà, ẹ jẹ́ àtúwọ̀ ọwọ́ yín lẹ́ẹ̀kan sí, ọwọ́ yín yẹn tún dà. Ó ti lọ má ṣe agbára mi kan. Ẹ fi wà jọmọ yìí. I was expecting many of you to dress like me. Wòlíì àgbà Délé, ẹ wọlé wá. Wàá jẹ́ òde.
Sọlúwa náà lọ bí kẹrí. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi jàmọ́.
Allahu Akbar.
Lọ́sẹ̀ tó kọjá nígbà táwọn bàbá wa ń sọ ní pé ká múra kárí àbá ó ti dà lọ́jọ́ ọ̀la. Wo ṣèfàwùsù lẹ́nà, ṣèfàwùsù lẹ́nà, ṣáàjọ ṣe rìhásà ni.
Sorry, mo.
Orúkọ tèmi ni Délé Aliko Dangote.
Jẹ́ sọ jọ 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 jọ, jẹ́ kí n mọ ibi tí ogun ti wá, jẹ́ kí n fèsì ẹ̀. Ọdún bàbá tiẹ̀ ti gbà kó wọ kẹ̀kẹ́ gbà Kútọ̀nù wọ London. Jẹ́ n fèsì ọmọ mi kí n mọ ibi tí ogun yìí ti wá. Oh, yes, à ń gbọ́ yín sà.
Lẹ́yìn mo fẹ́ di Alhaji Aliko Délé Dangote níjọ.
Dangote. Ẹ kí ló wá ń rọ́ wá sí fún? Ṣé Dangote máa ń rọ́ wá sí ni?
Ó máa ń rán wá sí kòkó fi sí social media ni.
Ah! Ah! Ọmọ ẹni ò bá jọ́ ní àbáyọ. Ó ń sọmọ, ó ń sọmọ. Ṣó ti tán? Is that all? Who else is there? Ṣó ti tán báyìí?
Àwọn méjì ò tí
Kò ní láti bá mi bí. I don't want that one able to meet me here.
Ọ̀ṣunlá o! Ọ̀ṣunlá o! Ọ̀ṣunlá o! Ọ̀ṣunlá o!
Àwọn wo rèé? Lẹ́tí àwọn.
Àárí àwọn
Ẹ bá mọ́
Kì í ṣe wọ́n ṣe tó wọ́n play talking drum yẹn.
Hey! Igudu! Ọ̀ṣunlá o! Ọ̀ṣunlá o! The gods of my forefather! The gods sent his greeting. What are you all doing in my chambers with your crooked legs? You cannot talk? You want me to turn you into crocodiles and feed your flesh to the vulture? I salute you, old man. Can't you talk? Or you want me to turn you into monster?
Ṣé wọn pé wọ́n bọ̀ yìí wèrè ni ẹ́? Yóò sọ́rí láti sọ. Bíbélì sọ wípé àyà ọmọdé ni wèrè dì sí, wèrè wà lárí àyà.
Daddy.
Mi ò sọ́rí láti sọ, wèrè ni ẹ́.
Daddy, olúgbòhùn lẹ fi ń sọ̀rọ̀ fún.
Jẹ́ ń gbọ́dọ̀ olùgbòhùn ẹ̀dá bí kan dààmú wèrè ni ẹ́ púọ́ o wèrè ni ẹ́. Ah! Kí ni wọ́n gbọ́ nonsense gan torí Ọlọ́run?
We say you should do your career. Career wo ni wèrè gbé wọn bí?
Maybe wèrè na chief priest na our village chief priest I dey do na. Na career be that. See, make I tell you something. One thing wetin you no know, you go ask me question now. See, the chief priest of our village, he get money. And na work make e dey do be this. E get plenty cars. E get like 15 houses. 20 billion even dey im account. So I know wetin I dey choose. Na my career be this.
When you know say na your career, kí ló wá ń wá church fún? I don't know. Kí ló wá mú wèrè kejì yìí?
Daddy, ṣe rí, mo dúpẹ́ fún àǹfààní ńlá tí mo rí gbà. Nítorí ṣe rí yín tí mo wáyé wá dà tí máa ń gbé kí n dà á, mo lè má ra táyà mọ́tò láàrin ọdún 3. Òun ló fi wá ṣàlàyé fún mi pé forefather àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe ní tó fi di billionaire.
Iṣẹ́ àgbẹ̀ calabash.
Bẹ́ẹ̀ ni sà, ìsàkàbà.